Ẹ̀yin yẹn wá, jẹ́ ká máa kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ẹ rí i pé tí ẹ bá wo ojú ìwòran yín, bàbá wa tí ẹ ń wò lórí àga ọlá nínú ààfin wọn tá a wà, ìlú Ilé-Ifẹ̀ làwà bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Tí ẹ bá dẹ̀ ń wá ẹni tó jẹ́ àgbà àgbà oníṣẹ̀ṣe, oyè tí wọ́n jẹ́ pọ̀ gan o, tó jẹ́ pé gbogbo ẹ̀ lẹ́ láǹfààní àti máa gbọ́. Inú ààfin wọn la wà yìí. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn ní ẹ̀kúnrẹ́rẹ́ àti àwọn oyè tẹ́ ẹ dì mú.
Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ni Ọba Oyèládé Adéyínká Àdìsá Ṣàngóládé Àrífánlájogún, tí mo jẹ́ ọba ààrẹ ògbóni ìgbà ìwáṣẹ̀ fún gbogbo àgbáyé láti ìlú Ilé Ifẹ̀.
Gbogbo àgbáyé àbí fún gbogbo ìlú Ilé-Ifẹ̀ sà?
Gbogbo àgbáyé.
Kò ń ṣe Nàìjíríà nìkan.
Bẹ́ẹ̀ ni, níbi tí ojúmọ́ bá ti ń mọ́ láàárọ̀ báyìí, gbogbo bẹ́ẹ̀ ni mo jẹ́ ọba ògbóni sí.
Ọba ògbóni gbogbo àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin yẹn, ṣe rí i pé nǹkan ju nǹkan lọ tí a bá ń sọ fún yín? Ṣe rí i pé bàbá wa, ẹ rí i pé wọn kéré inú ayé? Ó wá láwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan àti eléyìí tá a gbọ́ àti eléyìí tó jẹ mọ́ béèrè tó jẹ́ tàtọ̀dọ̀ tiwa, méjèèjì la máa béèrè. Ṣùgbọ́n kó tó di pa máa lọ síbẹ̀, bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kí ló máa ń fa ogun sínú ìgbésí ayé yẹn sá?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí àwọn nǹkan tó ń fa ogun sínú ìgbésí ayé èèyàn, nǹkan tó pọ̀ ni. Àwọn nǹkan kékeré dẹ̀ ni tó jẹ́ wípé ẹlòmíì níbi ká máa dá ẹ̀já, níbi kí wọ́n sọ fún ẹlòmíì pé nǹkan báyìí o, irúnmọlẹ̀ sọ fún ọ wípé kó má ṣe nǹkan báyìí. Ẹlòmíì dá ẹ̀já débi wípé nǹkan tó ń kó bá nìyẹn, débi wípé tó bá sọ fún èèyàn wípé nǹkan báyìí, omi tó wà nílẹ̀ yìí má fọwọ́ kàn o, yálà bàtà tó wà nílẹ̀ yìí má kẹsẹ̀ bọ́ o, á wá wò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ gan tó ń bá kẹsẹ̀ bọ́. Lélẹ̀ tó jẹ́ wípé ara ẹ̀já ni. Nǹkan míì tó jẹ́ pé tó bá bíyàn sílé ayé, wọ́n á wo àkọsẹ̀jayé ẹ̀ wípé kò gbọ́dọ̀ wọrú aṣọ báyìí, kò gbọ́dọ̀ máa jẹrú nǹkan báyìí. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé nínú àwọn tó máa ń dẹ̀já yẹn, tó jẹ́ pé tó bá dẹ̀já, nǹkan yẹn á padà ṣẹlẹ̀ sí ní nǹkan búburú. Lélẹ̀ tó jẹ́ pé ẹlòmíì ìkìlọ̀ gan kò tiẹ̀ kò ṣetán láti gbọ́ ìkìlọ̀. Nǹkan tó bá sọ pé à nǹkan yìí ó wọn kì í ṣe nǹkan yẹn gan lòun wá máa ṣe.
Wọ́n máa ṣe.
Ara àwọn nǹkan tó ń fa ìjà nìyẹn.
Bàbá, ṣé pé àwọn nǹkan tí ẹ̀ ń sọ yìí, má wọṣọ báyìí, má ṣe nǹkan báyìí, ṣé pé àwọn nǹkan Má jẹ oúnjẹ báyìí, ẹ ṣeun, má jẹ oúnjẹ báyìí, má wọṣọ báyìí, má fẹ̀rù obìnrin báyìí, ṣé yẹn náà wà ń bẹ̀?
Tó ń fa ìdààmú nìyẹn. Má jẹ oúnjẹ báyìí. Ó wà ń bẹ̀.
Ṣé pé gbogbo àwọn nǹkan wọ̀nyí téèyàn bá kọ tí àbẹ́yẹn bá ṣe àìgbọràn sí, ó lè ṣàkóbá fún ìgbésí ayé yẹn?
Bẹ́ẹ̀ ni, ó lè fa ìdìnà, ó lè fa ìdínà, ó lè fa àkóbá fún ilé ayé èèyàn gan.
Tá a bá wá rí àwọn èèyàn tí wọ́n fẹ́ mọ irú oúnjẹ wo ló yẹ kán máa jẹ, irú aṣọ wo ló yẹ kán máa wọ̀, ọjọ́ wo lọ́jọ́ tó dáa jù fún wọn láti máa ṣe business àbí láti máa ṣe nǹkan, ọ̀nà wo ni wọ́n lè gbé gbà?
Ọ̀nà tó lè gbé gbà ni wípé kán pè mí lórí aago.
Kán pè yín lórí aago?
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé tí àwọn èèyàn bá pè yín lórí aago, torí mo rí pé nǹkan tí ẹ sọ yìí ó tún yàtọ̀ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a ti máa ń gbọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa wípé tá a bá rẹ́ni tó fẹ́ béèrè pé kí ni nǹkan tó bá ìṣẹ̀dá rẹ mu, aṣọ wo ló dáa jù fún ẹ?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A lè rẹ tó jẹ́ pàṣọ funfun ló yẹ kó máa wọ̀ tó ń wọ dúdú.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣé dúdú tó ń wọ̀ yẹn ó lè ṣàkóbá fún ìgbésí ayé ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó lè kó bá lé ayé ẹ̀ láti wípé kì í ṣerú aṣọ tó yẹ kó máa wọ̀ ló ń wọ̀, láti wípé kì í ṣerú oúnjẹ tó yẹ kó máa jẹ Ló ń jẹ.
ló ń jẹ.
Ìgbà míì gan, lórí bẹ́ẹ̀dì téèyàn ń sùn sí, ó ṣeé ṣe ńgbà míì tó yẹ pé tá a bá ṣe ìwádìí lórí èèyàn wípé orí bẹ́ẹ̀dì tó ń sùn sí o, irú aṣọ báyìí ló gbọ́dọ̀ máa fi bora. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì á kàn máa aṣọ tó bá ṣàtìrí á fi bora pé nítorí pé ó ti mọ́, afaṣọ yẹn bora tí ìṣẹ̀ǹbáyé ìṣẹ̀ǹdáyé ò dẹ̀ bá mu.
Á fi bora. Bàbá, ẹni tó yẹ kó máa jẹ kùndí tó bá ń jẹ ìgbín, tó dẹ̀ jẹ́ pé ìgbín ò bá lára mu,
tó bá ń jẹ́ ìgbín, ó di dandan kó àfẹ́ tẹ̀ kó dà á láàmú.
Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo ọ̀rọ̀ kọ́ la máa lè sọ lórí ètò torí àsìkò. Tí wọ́n náà bá fẹ́ mọ̀ kí ni nǹkan tó bá ẹ lára mu, aṣọ wo, ó ní bàbá ti sọ́ọ̀sìn ọ̀rọ̀ ẹlòmíì gan tiẹ̀ wá tí ẹ pé kò fẹ́ gba ẹbọ gan, kò gba ètùtù, kó kàn mọ̀ pé kí ni nǹkan tó yẹ kó máa jẹ, kí ló yẹ kó máa lò, Ilé ayé yìí ti ní ọgbọ́n tá a fi gbé inú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Béèrè lọ́wọ́ bàbá. Bàbá, ẹ bá mi pe nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá bí yín, tí ẹ bá pè, ẹ̀yin lè máa gbé. Eléyìí tó jẹ́ pé tí wọ́n bá ti pè báyìí, torí ẹ̀yin gangan ni yóò wù yín káwọn èèyàn ò bá sọ̀rọ̀. Ẹ bá mi fún wọn nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè lórí direct yóò lọ, tí wọ́n bá pè lórí WhatsApp yóò lọ.
Okay. Nọ́mbà mi ni +2348132573388.
Ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí sà.
+23457.
Ẹ má bàbọ̀, ẹ má bàbọ̀.
88 plus
Ẹ jẹ́ àtúnkù dáadáa. 3 4
3 4 81 57 33 88.
81 57 33 88. Ẹ jẹ́ àtúnkù lẹ́ẹ̀kan sí sà.
+234 81 57 33 88.
+234 81 57 33 88.
Nọ́mbà mi nìyẹn.
Tó ẹ̀yin èèyàn, nọ́mbà bàbá nìyẹn. Ìwọ tó bá jẹ́ pé ò gbọ́ nọ́mbà yẹn dáadáa, o lè rewind program yẹn sẹ́yìn díẹ̀, owó tuntun nọ́mbà yẹn gbọ́. Ẹ wá jẹ́ ká lọ sórí ipò tí bàbá dì mú. Mo sọ fún yín pé tẹ́ ẹ bá wo bàbá, ẹ̀yin náà ti rí i pé ìjókòó wọn, ààyè tí wọ́n wà, kódà gan nínú ìsọ̀rọ̀ sí wọn, ẹ ti mọ̀ pé wọn kiri inú ayé. Bàbá, iṣẹ́ ìṣègùn yìí, ṣé ẹ lọ kọ́ lọ́wọ́ èèyàn ni?
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Àkọ́kọ́, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ṣàngóládé Àdèyí Emmanuel Ọlọ́runlówù. Elédùmarè kó bá mi mẹ́pẹ̀ burúkú kúrò lójú wọn.
Àmín.
Gbogbo àṣìṣe wọn, kí Elédùmarè bá mi parẹ́.
Àmín.
Èmi ò kọ́ iṣẹ́ ìṣègùn o. Ẹnìkan ò lè sọ pé òun lọ̀gá mi nídìí iṣẹ́ ìṣègùn, àfi ẹni tèmi bá tún máa kọ́, torí pé àjẹbí ní nǹkan yìí, kò kí ń ṣe àyàwáwò nǹkan tó jẹ́ pé nǹkan tí gbogbo family wa ń ṣe ni.
Ok, gbogbo family ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Ká tó bí bàbá tó bí mi lọ́mọ, wọ́n bí sínú ẹ̀ ni. Èmi náà, bíbí tán bí mi, wọ́n bí mi sínú ẹ̀ ni. Lélẹ́yìí tó jẹ́ wípé mi ò lè sọ pé mo kọ́ iṣẹ́ ìṣègùn lọ́wọ́ ẹnìkan. Àjẹbí ni nǹkan tán bí mi sínú ẹ̀, tó jẹ́ wípé bá ṣe bí mi sínú ẹ̀ yẹn, èmi náà, kódà kí n tó jókòó tì í, ó ní nǹkan tójú mi rí.
Kẹ́ ẹ tó gbà láti jókòó tì í.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́kọ́ fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni, torí pé mo ka ìwé, mo sì ń sọ wípé ìsídà kí n jẹ́ accountant tàbí kí n jẹ́ marketing. Nǹkan tí mo lọ ṣe ní school nìyẹn. But nígbà tó wá di wípé kó tó di pé bàbá jáde láyé, iṣẹ́ yìí, school tó ń lọ kó fi wà expose ni o, iṣẹ́ tí o máa ṣe leléyìí o, tó o bá ṣe n tó bá ti rí kó fara mọ́. Ìgbà tí bàbá dẹ̀ lọ síbi tágbà ń rè, mo rí pé mo rí àwọn nǹkan kan, torí pé mi lè sọ wípé ìwé tí mo kà mo fi kó mo fi achieve nǹkan kan.
Ẹ tí ì fi ṣiṣẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, gbogbo mo fi ṣiṣẹ́ rí, but àwọn iṣẹ́ tí mo fi ṣe, mi ò lè sọ pé nǹkan tí mo rí ń bẹ̀ pé mo fi lákòójọ kan.
Tẹ́ ẹ fi lákòjọ rẹ̀ pé fóònù tí mo rà bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mo sọ, mo dẹ̀ ń rówó níbi téèyàn ń rówó dé ńgbà yẹn. Àfìgbà tí mo tó padà sídìí iṣẹ́ ni mo tó lákòójọ ń díẹ̀, torí pé tá a bá ń sọ méní méjì mẹ́ta mẹ́rin, ẹ adúpẹ́ nǹkan tá a gbé ìdí iṣẹ́ ṣègùn ṣe.
Ẹ padà. Ṣiṣẹ́ ìgbà tẹ̀ ẹ ṣiṣẹ́ ìwé tẹ́ ẹ kàgbé, ìgbà tẹ́ ẹ ń ṣe, gbogbo owó tẹ́ ẹ rí o.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá mú dání, èèyàn máa ṣe, á máa nìyàn lára láti ṣe. Ńgbà tí èèyàn ò tí ì lọ sídìí nǹkan tán ní kéèyàn jókòó tì. But ìgbà tí mo wá rí pé gbogbo nǹkan tí mo ń ṣe kò sílè tó lójútùú ń bẹ̀. Lára arú béèrè tẹ béèrè yẹn, ìgbà tí mo tó padà sídìí iṣẹ́ ìṣègùn yìí, tí mo tó dúró, mo sì ti wá ń díẹ̀ báyìí, ó ti a ti ń ka 27 years tí mo Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ ti wá ń díẹ̀. Mo ṣẹ̀ fẹ́ béèrè náà ni pé bàbá, nígbà wá rí báyìí, ó tọ́dún mélòó tẹ́ ẹ ti ń bà bọ̀?
Ó ti pé 27 years tí mo ti wà ń di iṣẹ́ ìṣègùn yìí, tí mo ti jókòó, tí mo ti ń dáyàn lóhùn wípé bàbá mi lọ síbi tágbà ń rè pé mo jókòó tì.
Ó túmọ̀ sí pé tó bá yẹ pé ẹ ti gbà láti ṣiṣẹ́ yẹn ti pẹ́ gan-an, á ti ju 27 lọ.
Ó di dandan, ó tún máa jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ńgbà tí mo wà sí ní school, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ exam ní school báyìí, bàbá mi á ránṣẹ́ sí mi, kò tíì sí fóònù ńgbà yẹn, á ní ẹ sọ fún Arífánlá Jogún kó máa bọ̀ nù ilé.
Arífánlá Jogún?
Bẹ́ẹ̀.
Ṣé bàbá gangan náà sọ yín lórúkọ yẹn?
Bàbá gangan ló sọ mí lórúkọ yẹn, nítorí pé táwọn àlejò bá pọ̀ báyìí, wọ́n á ní àwọn èèyàn wa tí n bá ti ń bí mo ṣe wà hard working gbà yẹn láti máa ṣiṣẹ́ fún wọn, bàbá máa jókòó, yá lọ sílé, lọ sílé. Àwọn èèyàn wà máa dáhùn wípé, "Ah, bàbá mi dẹ̀ ti fún mi ní Arífánlá Jogún."
Ṣùgbọ́n táwọn èèyàn bá ti wá dé, wọn á ní Arífánlá Jogún yẹn làwọn fẹ́ kó ṣiṣẹ́ àwọn.
Ẹ̀yin ò dẹ̀ tí ì mọ̀ gan pé.
Ẹ̀yin ò dẹ̀ mọ̀ nǹkan kan. Ẹlòmíì àti ẹ̀ pè mí, wọ́n á tún fowó bribe mi gbà yẹn, torí èrò máa ń pọ̀ gan. Bàbá mi, bàbá ọlọ́sàn yìí náà máa ń pe bàbá mi gbà yẹn, bàbá ọlọ́sàn yìí ní oko amẹ̀lẹ̀ ní bàbá mi wà. Inú igbó ni bàbá mi wà. Àwọn èèyàn wá láti ìlú òyìnbó, kò síbi tó ti ń wá bẹ́ẹ̀. Ayé ló da ayé ọ̀làjú tó jẹ́ pé ẹ téèyàn bá pè lórí fóònù, tá a bá bá ṣèbéèrè, à ń gbé iṣẹ́ pẹ̀lú DHL lọ fún the whole world, kò síbi tí mi ò DHL iṣẹ́ lọ.
Lọ fún
Nígbà tí bàbá mi wà láyé, kò tí ì sírú nǹkan yẹn. Tó o bá ti gbúrò bàbá mi, yálà Amẹ́ríkà, London ló gbúrò, wàá wá wá ni. Tó bá ti wá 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 nínú igbó yẹn, ayédáyé ọ̀làjú ni, ẹ̀fọn á jẹ wọ́n, á ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tán wá wá tọwọ́ wọn kọ́wọ́ wọn lè tẹ̀ ẹ́. So láti ìgbà yẹn, Arífánlá Jogún, Arífánlá Jogún, ó yá, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí.
Ibi tórúkọ yẹn ti wá nìyẹn.
Ibi tórúkọ yẹn ti wá nìyẹn.
Tó wá di nǹkan tó lọ káàkiri gbogbo àgbáńlá yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo sọ fún yín pé àwọn ọ̀nà wà, ọ̀nà pọ̀ tá a máa yà sí inú ààfin bàbá Arífánlá Jogún. Ẹ̀yin náà ṣáà ti gbọ́ gbogbo àwọn ìtàn yẹn, ẹ ti gbọ́ bó ṣe ń bọ̀. Ẹ bàbá, tá a bá wá ní ká wò ó, ipò tẹ wá dì mú gẹ́gẹ́ bí ààrẹ fún gbogbo ẹni tó bá ti ń ṣe ògbóni, kò ń ṣe ní Ifẹ̀, kò ń ṣe ní South West, kò ń ṣe ní gbogbo Nàìjíríà nìkan, ní gbogbo àgbáńlá ayé ni. Ṣé àwọn kan ní ẹ panupọ̀ tán sọ pé ẹ̀yin ló tọ́ sí ni, àbẹ́yìn lẹ́kàn yanra yín síbẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́, olóòtú. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe kéèyàn yan rẹ̀ síbì kan. Àwọn kan náà wà, àwọn kan náà ń jẹ́ ìwà rẹ̀ fa ògbóni. Àwọn kan náà máa forí korí, nítorí pé oyè ògbóni kì í ṣoyè ta lè dédé mú yàn pé wá jẹ. Èèyàn ń ṣiṣẹ́ débẹ̀ ni.
Ok, kò ń ṣe pé wọ́n kàn máa píkẹ́ nìkan tó wù pé ìwọ kàn lọ jókòó ńbẹ̀. Iṣẹ́ ló máa débẹ̀.
Iṣẹ́ ló máa débẹ̀, nítorí pé àwọn ìwàrẹ̀fà jókòó wọn á kó tó.
Àwọn ló ń jẹ́ ìwà rẹ̀ fàṣà?
Àwọn ìwàrẹ̀fà yẹn ni àwọn tó jẹ́ aláṣẹ ògbóni gan-an.
Àwọn kan wà tó tún já láṣẹ ògbóni, bí àwọn olóṣèlú Nàìjíríà náà ṣe láwọn aláṣẹ, àwọn kàbá.
Tó jẹ́ aláṣẹ, tó jẹ́ wípé láti téèyàn bá wà ní ògbóni, ó ní bá àkàndéédé ń joyè ògbóni, one step another ni.
Kéèyàn tó débẹ̀, ó dàbí kéèyàn kàwé OND, HND, kó lọ ṣe master, kó lọ ṣé bó ṣe lọ nìyẹn?
Bó ṣe lọ nìyẹn. At least kó tó di pé mo dé orí ipò ọba ògbóni, ìgbà ìwáṣẹ̀ gbogbo àgbáyé, láti ilẹ̀ ni mo ti bẹ̀rẹ̀.
Ẹ̀ ń tó.
Àtòyè elédì láti gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Kí ló ń jóyè lédì sà?
Oyè elédì yẹn ni wípé sẹ́rí bí church ṣe wà káàkiri, bí mọ́ṣáláṣí ṣe wà káàkiri, bẹ́ẹ̀ náà lògbóni wà káàkiri. Lélẹ̀ tó jẹ́ wípé ó gbọ́dọ̀ níbì kan gan. Tẹ́ bá rí ní church, ẹlòmíà ní Celestial lòun, ẹlòmíà ní Kérúbù lòun, ẹlòmíà ní gospel lòun.
Ẹ̀ka ní Pentecost làwọn nǹkan kan.
Ilédì yẹn ni wípé ó máa ní ó ní ilédì tó jẹ́ wípé a ti máa ń jọ́sìn ẹ̀sìn wa.
Ẹ̀yin náà ń jọ́sìn?
Bẹ́ẹ̀ ni. A máa jọ́sìn.
Ẹ sà, ẹ̀yin náà ń jọ́sìn?
Bẹ́ẹ̀ ni. Tó jẹ́ pé ìjọsìn yẹn ni wípé báwa ṣe ń ké pe Ọlọ́run tó ṣẹ̀dá tiwa ní ìgbà láti ìgbà ìwáṣẹ̀.
Bí mùsùlùmí ṣe ń pe tiwọn, Kìrìsìtẹ́nì ń pe tiwọn, ẹ̀yin náà ń pè bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ làwa náà ṣe ń pe. Bẹ́ẹ̀ ni, tó Tó dẹ̀ ń dá wa náà bó ṣe yẹ.
Àwa ò mọ̀ pẹ̀lú ẹ̀ wà.
Torí pé ń sìn báyìí, lóòótọ́ mo ní pastors lọ́rẹ̀ẹ́, mo dẹ̀ ní àáfà lọ́rẹ̀ẹ́.
Àáfà lọ́rẹ̀ẹ́.
Tó bá fẹ́ ṣe nǹkan, tó bá pè mí gẹ́gẹ́ bí ọba ògbóni àgbáyé, màá lọ jẹ wọn. Torí pé ẹ̀sìn tiwa ò fi àyè gba pé ká ṣọ̀tá. Ẹ̀sìn ògbóni ò fààyè gba wípé kéèyàn kó ọmọnìkejì ẹ̀ kó ṣe burúkú sí i. Súnye, torí pé ògbóni jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan gbòógì tó jẹ́ pé ìwọ tó bá fẹ́ mí wà múra. Ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé ẹ̀sìn ẹ̀sìn àlàáfíà ni.
Bàbá, mo rí pé ẹ̀sìn lẹ̀ ń dárúkọ.
Ẹ̀sìn ni, ẹ̀sìn lògbóni, kò kí ń ṣe nǹkan tán kàn déédéé kírètì.
Kò ń ṣe gbogbo babaláwo ló ń ṣògbóni.
Gbogbo babaláwo ń ṣògbóni.
Ẹ̀ ń bá ti jẹ́ babaláwo.
Ẹ̀ ń bá ti jẹ́ babaláwo, ó ń ṣògbóni. Kì í dẹ̀ wá tún ṣe babaláwo nìkan, kì í ṣe oníṣègùn nìkan, ordinary person ń ṣògbóni.
Ah ah, so tún possible sà?
Ó possible.
Ẹni tó jẹ́ pé kò ń ṣe babaláwo, kò kọ́ sí awo, ó kàn wà lásán láàyè ẹ̀, òun náà lè darapọ̀ mọ́ ògbóni.
Bẹ́ẹ̀ni. Ẹlòmíì gan, mo ti rí ẹni tó jẹ́ wípé church tó ń lọ, wọ́n sọ pé kó lọ sáwo, kó lọ ṣògbóni. Mo ti rí ẹni tó jẹ́ pé ó lọ sílé babaláwo, wọ́n dáfá fún un, Ifá sọ pé kó lọ sáwo, kó lọ ṣògbóni, kọ́rọ̀ ẹ̀ lè lójútùú.
Bàbá, ẹni pé ẹ̀sìn ni ògbóni.
Ẹ̀sìn ni.
Ẹ̀ ń sìn bí àwọn mùsùlùmí ṣe ń sìn, bí Kìrìsìtẹ́nì ṣe ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ibì kan wá ń bẹ tẹ́ ẹ sọ̀rọ̀ nílẹ̀ kan, ẹni láti ibi ilédì lẹ ti máa ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá bọ̀ láti lè sà.
Ẹ ṣe rí láti lédì yẹn, à á bẹ̀rẹ̀ táwọn béèyàn bá ṣe ń ṣe dáadáa ní lédì, àwọn á kọ́kọ́ fún un lóyè kékeré. Tó bá ti tó time, torí pé ó ní time kan tó yẹ pé téèyàn bá ti wọnú awo, ó ní bá a ṣe gbọ́dọ̀ tó, torí pé àwọn yẹn ò ṣeé sọ lórí afẹ́fẹ́. Àkọ́kọ́ nísìn, irú bí mo ṣe jókòó yìí, tá a bá wà ní lédì, awo ò gbọ́dọ̀ gbàyàwó awo.
Bàbá, ká má sọ̀rọ̀ gbàgbé, ẹ tó bá ń pe nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí mi, ìfẹ́ ká tó sọ̀rọ̀ fún ibẹ̀ yẹn.
Nọ́mbà mi, +23.
Ok, +234.
+234. 81.
81.
57.
57.
33.
33.
88.
88. Ẹ jẹ́ àtúnkù sà.
Àwọn pè 080.
Bó tiẹ̀ láì gbẹ́ ṣe lo +234 yẹn torí àwọn tó wà ní outside.
Plus
234 81.
81 57.
57.
33.
33.
88.
88.
Tàbí ìkejì tó tún jẹ́ hotline mi. +234.
+234.
80.
80.
60.
60.
19.
19.
60 19 36 27.
Ẹ jẹ́ àtúnkù, ìyẹn fẹ́ dàrú díẹ̀.
+2
3 4 8 0.
80. 60.
60.
19.
19.
Ah, ìyẹn fẹ́ pa.
Ìyẹn fẹ́ pàkàṣọ. Bàbá, ẹ mọ tá a ṣe, ẹ jẹ́ á lo ta lákọ̀ọ́kọ́ yẹn, ẹ jẹ́ á tún yẹn pè lẹ́ẹ̀mejì, ta lákọ̀ọ́kọ́ yẹn.
Plus
234 81.
81.
57.
57. 33.
33.
88.
88. So pé ẹ jẹ́ á tún pè sà, +234 81.
Bẹ́ẹ̀ni.
57, 57 33.
33. 88.
Kò tí ì pé.
080.
080.
57.
57, no, 081 lẹ́ẹ̀ máa pè síbẹ̀.
081.
081.
57.
57.
74.
74. Ẹ bá mi pẹ́ tó bá ní nọ́mbà bàbá kẹ́ fún mi lórí fóònù yín bẹ̀ yẹn.
Ẹ jẹ́ ń tẹ̀ sórí ibi.
Ẹ bá mi wò bẹ̀ yẹn.
Ẹ jẹ́ ń tẹ̀ sórí ibi.
Ẹ̀yin èèyàn mi fẹ́ kẹ́ ẹ ṣe mistake lórí nọ́mbà yẹn, òun ni mo ṣe fẹ́ kí bàbá confirm nọ́mbà yẹn.
3 2 5 7.
Ẹ̀ta ló nọ́mbà bàbá lórí fóònù, nọ́mbà tẹ́ bá fi ń pè wọ́n. Ṣé ẹ̀ ní nọ́mbà wọn ni? Ok.
8 8. Ẹ̀hẹ́n, ọ̀rẹ́.
Ẹ̀hẹ́n, ṣé òun lélẹ̀? 32 mani.
No.
Bring it.
Ẹ̀hẹ́n, ó ní.
32 ni.
32 ni.
Hmm? Which one?
Plus tá ń fi sí yẹn ló jẹ́ kí n.
Ẹ bá ti pè direct.
Ẹ sẹ́ńdà, ẹ jẹ́ nọ́mbà yẹn, nọ́mbà bàbá, ẹ jẹ́ ń gbà báyẹn. Ẹ ò mi fẹ́, ẹ̀yin èèyàn, ẹ má bínú, mi fẹ́ kẹ́ ṣe mistake ni o. Mo fẹ́ kẹ́ ní correct number bàbá lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ní nọ́mbà, correct number, mo fẹ́ kẹ́ ní lọ́wọ́. Ok, 573388. Ok, bí bàbá ṣe tẹ̀ náà correct. Bàbá ẹgbẹ́ ilé, ẹ jẹ́ ká lu ilé. So ẹ̀yin yẹn wa, nọ́mbà yẹn lélẹ̀ lẹ́ẹ̀kan sí: +2348132573388, +2348132573388. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2348132573388. Nọ́mbà bàbá nìyẹn. Bàbá, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. Ẹni wọn kọ́kọ́ fi oyè kékeré kan, wọ́n á fi tọ́ ẹni yẹn lẹ́nu wò tó bá ti wà lédì, tó bá ṣe dáadáa.
So tó máa fún lé ní oyè yẹn lédi, oyè lédi gangan ó pé méje.
Òun fúnra ẹ̀ pé méje.
Bẹ́ẹ̀ ni, èèyàn á kà láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lélẹ̀ tó jẹ́ wípé mi ò ní í dárúkọ ẹ̀, nítorí tí n bá dárúkọ ẹ̀, àwọn kan wà tó jẹ́ pé ògbóni yìí wọ́n fi ń ṣe nǹkan tí ò dáa. Tún yé.
Kọ́mọ̀ lọ́ máa fi lu àwọn èèyàn jìbìtì.
Ẹ̀hẹ́n, adẹ̀ ń gba, kódà à ń fà gbogbo ẹni tá a bá rí tán bá fògbóni lù ní jìbìtì, ẹni tó gbóni bá ti gbé sépè, ẹni yẹn ò tún jẹ́ èèyàn mọ́ láyé, torí pé àgbáríjọpọ̀ ògbóni ló gbé ẹni yẹn ṣépè, pàápàá jùlọ bíi ojúbọ ògbóni yẹn Tí gbogbo àwọn ọmọ kú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, ọmọ ọ̀rọ̀ òun gbogbo gbogbo ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀, ọmọ ṣíṣe ń rojú àìsí ń bẹ̀bẹ̀, ó débẹ̀ tó ń da pọn wọ́n ní iwájú ló ṣe é lọ, èèyàn ò ṣe é padà sí. Pàápàá jùlọ tó bá débẹ̀, tó bá sọ nǹkan tó yẹ kán sọ sáyé ẹni yẹn, ẹni yẹn ò tún jẹ́ èèyàn mọ́, torí pé ògbóni ò kì í purọ́, ògbóni ò kì í lu jìbìtì. Nítorí ògbóni tó bá ti lu jìbìtì, ilẹ̀ máa pa níta níje ni.
Bàbá, ẹ má bínú sà, tá a bá rí ẹnìkan tó wá fẹjọ́ ẹnìkan, ẹnìkan wá fẹjọ́ ẹnìkan sun ẹ̀yin ògbóni pé ẹjọ́ ẹ bá mi ṣépè fún sà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tẹ́ni yẹn ò bá wá ṣe, tó wá jẹ́ pé ẹni tí wọ́n fẹjọ́ ẹ̀sùn yẹn kò ṣe nǹkan tí ẹni yẹn wá sọ fún yín pé ó ṣe, kí ló lè ṣẹlẹ̀ sí ẹni tí wọ́n ní kẹ́ ẹ ṣépè fún?
Ẹ ṣé, mo dúpẹ́. A máa ń ṣe ìwádìí.
Ok, ẹ máa ń ṣèwádìí.
À ń dédé ṣe nǹkan, pàápàá jùlọ nísìnyí báyìí, tí èèyàn bá fẹ́ darapọ̀, tó fẹ́ darapọ̀ mọ́ ìjọ wa ní ògbóni, à dédé gba anyhow person. Torí pé ẹni yẹn, gbogbo ohun tó yẹ kó fi sílẹ̀, ńgbà tó bá fi sílẹ̀ tán, á wàá ṣèwádìí ẹ̀ bí oṣù 3 sí oṣù 6.
Kó tó lè darapọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́kọ́ ṣèwádìí ẹ̀.
Ìbá kódà kó wà níbi tó jẹ́ wípé àláǹfààní àti débẹ̀, ọmọ ẹgbẹ́ wa gbọ́dọ̀ wà ń bẹ̀.
Kò sí bí yóò ṣe wà tọmọ ẹgbẹ́ yóò ní sí mbẹ̀.
Ẹlẹ́sìn wa gbọ́dọ̀ wà ń bẹ̀. Tá a bá ti pè ńlẹ́ o, ó yá, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ìgbà tá a bá máa pe ẹni tó fẹ́ darapọ̀ yẹn padà, á wà máa sọ fún àwọn wàrẹ̀fà wa máa sọ fún lórí fóònù pé ó ṣe nǹkan báyìí rí lọ́dún báyìí, ó ti ṣẹ̀wọ̀n ńgbà báyìí, ó ti ṣe nǹkan báyìí. Àwa ò sì ń gba ẹni tí reputation ẹ̀ bá ti bàjẹ́.
Tó bá wá bẹ̀yìn pé kẹ́ ẹ jọ̀ọ́, pòun náà fẹ́ darapọ̀.
Àwọn kan lè máa ṣe o, ṣùgbọ́n ògbóni ìgbà wáṣẹ̀ tó jẹ́ pé inú ògbóni ìgbà wáṣẹ̀ gbogbo ògbóni ti jáde.
Ẹ ní gbà.
Kò sí, kódà kó kó gbogbo owó ayé wa nígbà, torí pé a ní jẹ́ kó dọ̀la kó lọ́ọ́ ṣe nǹkan tí onílé sọ pé ká mọ̀ ṣe. Tó bá ti ṣe nǹkan tí onílé ní ká mọ̀ ṣe gan, àwa gan ti jẹ̀bi lọ́dọ̀ onílé.
Ta ló nílé sà?
Onílé ni Elédùmarè tá ń sìn, Ọlọ́run ọba tá ń ké pè. Òun làwa máa ń pè ní onílé mi ògbódò ọ̀rà, ọ̀rọ̀ tó ń gbénú lédì tó ń yànmùyànmù ìpamọ́lẹ̀ ọmọ kó ayé. Súnyé.
Bàbá, ẹni tó bá ti wá wà nù ẹgbẹ́ ògbóni tó wá déta tó ń gapá pé kò sí àrà tóun ò lè fi àwọn èèyàn dá, tẹnìkan bá ṣẹ̀ tó ní máa ná ológun nísìnyí, alógun ní ẹgbẹ́ ògbóni, irú èèyàn yẹn, kí la lè sọ pa ìsà?
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe rí nínú ẹ ṣe mọ̀, ẹlòmíì kò sí kí ó mọ̀ sí nínú gbogbo
Kó mọ̀ sí kàńdá inú rẹ̀ sí.
Nínú gbogbo ẹ̀sìn, ó ní nǹkan tó kù díẹ̀ káàtó wà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí káréyàn, ibi tá a bá ti réyàn gidi tó dáa, a gbọ́dọ̀ réyàn burúkú Ṣùgbọ́n ojú táwọn èèyàn fi wá ń wo ògbóni kò rí bẹ́ẹ̀ rárá.
níbẹ̀.
Tí ẹ bá ṣe ògbóni, tẹ́ ẹ jẹ́ ọmọ kú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, tẹ́ ẹ jẹ́ ọmọ ẹ̀sìn ológbóni, ẹ ní fẹ́ bá èèyàn lásán ṣe mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Èèyàn ò ní fẹ́ báyìí tí ò bá ti ṣògbóni ṣe.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ọmọ kú ayé ò ní dalẹ̀ ọmọ kú ayé. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ, tá a bá wà nínú ìjọsìn wa, tá a wà nínú lédì, ilédì làwa ń pè.
Lẹ́ ń pelé ìjọsìn.
Bẹ́ẹ̀ ni. Tá a bá wá wà nínú lédì yẹn, tí obìnrin kan bá dáa bí egbin, torí àtobìnrin àtọkùnrin, ààyè tí wọ́n lọ báyìí, ó ní bí ààyè yẹn ṣe wà.
Bẹ́ẹ̀ ṣe ń tò lórí afẹ́fẹ́.
Mi ò gbọ́dọ̀ máa sọ lórí Rank by rank ni.
By rank ni.
Túnyé obìnrin kan wá ń jókòó, kò lọ́kọ nínú ẹgbẹ́, kò ní nǹkan kan, ó jókòó síbẹ̀. Àbí yálà bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí, mo wá dìde, mo ní mo fẹ́ lọ tọ̀. Ìgbà tí máa wá fi dé, obìnrin yẹn wá ń wọlé bọ̀, àyè tí mo ti dìde ló wá jókòó lé. Ó pàṣàmọ̀ fún mi ni.
Pé kí ni sà?
Ó ń láti máa sọ wípé, "Ah, kábíyèsí, mo nífẹ̀ẹ́ yín, mo fẹ́ fẹ́ yín ni."
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn tẹ́ ẹ bá rí n tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé tẹ́ ẹ bá jókòó sórí àga báyìí, obìnrin ò gbọ́dọ̀ máa bọ̀ kó jókòó lé.
Èèwọ̀ ni.
Tó bá fẹ́ jókòó lé, ó ní nǹkan tó gbọ́dọ̀ ṣe sí kó tó fàpèrè
Kó tó lè fà, kó tó lè jókòó ń bẹ́ẹ̀.
Tó bá ti tí ò bá wá ṣe nǹkan yẹn, tí gbogbo àwọn ọmọ kú ayé, àwọn ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, tí gbogbo wọn ń wò nù lédì tó kàn ń bọ̀ lélẹ̀, tó dẹ̀ jẹ́ kó mọ̀tọ̀nà lákẹ́, ó mọ̀tọ̀nà lóko, ó mọ̀tọ̀nà lọ́wọ́ àràngún àga.
Kọ̀ wá ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ fẹ́ jókòó.
Kò wá ṣe bẹ́ẹ̀, ó kàn jókòó síbẹ̀. Ó ti ń sọ fún gbogbo ọmọ kú ayé wípé ọmọkùnrin yẹn òun fẹ́ Òun fẹ́ fẹ́ ni.
Fẹ́ nìyẹn. Kápọ́kùnrin ló lọ ṣe bẹ́ẹ̀ fúnbìnrin náà ńkọ́?
Ó fẹ́ fẹ́ obìnrin Ó fẹ́ fẹ́ obìnrin yẹn ni.
Tóbìnrin dìde.
Ibẹ̀ là á ti wá pè wọ́n pé ẹ̀ ǹlẹ́ o, a rí pé fẹ́ fẹ́ ra, á dẹ̀ ṣe wedding.
Kò ní ìdíkà wulẹ̀ ṣẹ̀ sọ pé mo nífẹ̀ẹ́ rẹ.
Kò síbẹ̀.
Àpẹẹrẹ nìyẹn.
Àpẹẹrẹ wípé ó fẹ́ fẹ́ nìyẹn. Á wà pè wọ́n, ẹ̀ ǹlẹ́ o, ó yá, Gbogbo nǹkan ètùtù, nǹkan tó máa ń ṣe nínú ògbóni.
Ẹ tún máa ń ṣètùtù kan tó fẹ́ra wọn?
Bẹ́ẹ̀ ni, ó ní bá a ṣe máa ṣe. Gẹ́gẹ́ bí kò sí nǹkan tí mùsùlùmí ń ṣe tógbóni ò ṣe, kò sí nǹkan tí kìrìsìtẹ́nì ń ṣe tí ògbóni ò máa ṣe. Bí kìrìsìtẹ́nì ṣe ní church tó ń ṣe Sunday, every Sunday tó ń lọ church, àwa náà lọ́jọ́ táwa náà ṣe.
Tí mùsùlùmí lọ kí jímọ̀ gbogbo ọjọ́ jímọ̀.
Bẹ́ẹ̀ ni, àwa náà lọ́jọ́ tiwa lélẹ̀ tó yẹ pé tá a bá ṣe bí wọ́n ṣe ń ṣe court wedding, ó ní bí ògbóni náà ṣe ń ṣe court wedding tiwọn.
Tó yẹ pé ká tó yára wọn, wọ́n gbọ́dọ̀ padà tó wá sí.
Bẹ́ẹ̀ ni. So tí àwọn èèyàn bá wá ń fojú wípé, ah, èèyàn burúkú lògbóni, ẹni yẹn gan lèèyàn burúkú.
Ah bàbá, ọ̀rọ̀ yìí ò lè tán báyìí.
Tí wọ́n bá wá ń fojú wò wípé ògbóni jẹ́ ẹ bóyá ń pààyàn ni àbọ̀ ń ṣe nǹkan burúkú.
Ibi tí mo tiẹ̀ fẹ́ bọ́rọ̀ bọ̀ nìyẹn sà. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní tí èèyàn bá fẹ́ darapọ̀, ẹ ní kò sí nǹkan tó lè kó wá bó ṣe lè kó pọ̀ tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ kì í gba ẹni tórúkọ ẹ bá ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni, kò sí irú owó ọ̀hún. Bẹ́ẹ̀ni.
Mo á fẹ́ béèrè pé bá a ṣe máa ń gbọ́, ṣé kìí ṣe pé wọ́n á sọ pé kán lọ tí bá ń bọ̀ kó gé orí ẹnìkan kó gbé wá, àbí kán sọ pé ẹ̀jẹ̀ ẹnìkan ni wọ́n fẹ́ lò? Àwọn èèyàn bẹ̀rù ẹ̀yin olóògbé ní sa o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ máa rí i pé mo sọ síwájú pé tẹ́yìn gan tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi yìí, tẹ́ ẹ bá jẹ́ olóògbóni, ó máa le fún yín láti wípé ẹni tí ó ṣògbóni kẹ́ ẹ bá ṣe.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wípé ẹ máa nígbàgbọ́ wípé ẹni tí ò ṣògbóni ó lè poison yín at any time.
Ṣùgbọ́n ṣé olóògbé ni ò lè ṣe mistake pé bóyá rẹ̀ tínú rẹ̀ le láàrin yín pé à onínú fùfù lonítọ̀hún o?
Kò ṣeé ṣe. Mistake yẹn ò ṣeé ṣe. Kò ṣeé ṣe. Ṣé wá rí bí ìbéèrè tẹ béèrè wípé téèyàn bá fẹ́ darapọ̀ mọ́ wa.
Kí ni ẹ máa ń béèrè sí èsì èèyàn lẹ́nìkan lọ gé orí ẹ̀ wá?
Ifun tí èèyàn bá lọ síbi àgbáre nínú ògbóni, ògbóni tí ò bá lóòótọ́, ẹ wo white mi bó ṣe funfun
Tó funfun tó yẹ pé ó lè bẹ etí èèyàn téèyàn bá súnmọ́ eégún.
Ògbóni tí ò bá ti lóòótọ́, aṣọ ẹ̀ máa ń pọ́n ni.
Tó bá wà ń fọṣọ rẹ̀ dédé ńkọ́?
Kò lè, kò sí bó ṣe fẹ́ ṣe é, a máa pọ́n díẹ̀ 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 ni. Wọ́n ní tí ìyá mi bá ń ta wọ́n, wá ṣe bí ìtalẹ̀ ló ń ta wọn. Kò ṣeé ṣe láti wí pé kó ní gbogbo ọ̀nà, kó ní gbogbo nǹkan.
Aṣọ rẹ̀ ó ṣàpọ̀n náà.
A máa pọ́n òun ẹ máa ráwọn ológboni tó jẹ́ olóòórùn sóye. Tí èèyàn bá dé láti pò ń fẹ́ darapọ̀, kódà kó kó gbogbo nǹkan wá, òun lẹ ṣe ń wo èmi tí mo dúró, nǹkan tí mo ní ó tẹ́ mi lọ́rùn, torí wípé ó ní kí n tó dépò tí mo wà, ó ní gbogbo àwọn nǹkan tí mo ti pass through.
Kẹ́ ẹ tó dépò yẹn.
Ó ní nǹkan tójú mi ti rí. Bí àwọn ẹlẹ́sìn míì ṣe ń lọ sí Mẹ́kà, tó jẹ́ pé ó ní nǹkan tán lọ ń ṣe ń bẹ̀, làwa náà níbi tá ń lọ tá a ti ń ṣe tiwa.
níbẹ̀,
Sóye ni pé tí ẹnìkan bá dé láti kó òun fẹ́ darapọ̀, òun fẹ́ máa bá wa jọ́sìn o, òun fẹ́ máa ṣe gbogbo ohun tó bá yẹ ká ṣe fún un la máa ṣe fún un. Kì í dẹ̀ ṣe pé ókè nísìnyí báyìí èèyàn dàgbà, ó lọ bí tágbà rè. Ìgbà tó dàgbà tó lọ sí bí tágbà rè, kó tó di pé ẹni yẹn lọ síbi tágbà rè, ó lè ní, "Ẹ̀yin ológbò ní o, orò tẹ́ bá máa ṣe fún mi o, ẹ má jẹ́ kí ẹ mi ò tiẹ̀ fẹ́ nítorí pé àwọn ọmọ mi ò mọ̀ pé mo wà lára yín, mi ò fẹ́ kí gbogbo ayé mọ̀." Kó tó di pé bóyá pé kínní inú lédì àdẹ́sẹ̀ tutù tó yẹ ká ṣe ẹlẹ́ẹ̀kejì.
Ìyẹn tó nítọ̀ bá kú tán.
Bẹ́ẹ̀ ni, ká kí gbogbo àgbáyé lè fi mọ̀ wípé kì í ṣe pé a máa ń yọ nǹkan kan lára èèyàn.
Torí mo fẹ́ béèrè kíní yẹn sà, ẹ ń bá ṣe ẹgbẹ́ ògbóni tó ń tọ̀ bá kú, ṣe àgbà tí wọ́n gbọ́ àwọn aláwọn ológbóni, wọ́n ti yọ èékánná méjì o, wọ́n sì ti gé etí kan nu etí méjì tó ní o, ìka ẹsẹ̀ méjì, wọ́n ti wá yọ àwọn páàtì kan o. Ṣé dandan ni kẹ́ ẹ yọ páàtì èèyàn tó ń tọ̀ bá kú ni?
Olóòtú, mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, onílé mi ògbódò ọ̀rà tí mo ń ké pè, mo fi búra fún yín lénìí. Tí ọmọ ẹlẹ́sìn ògbóni bá lọ síbi tágbà rè, nítorí pé a kì í kú ní kékeré, ògbóni ò kì í kú ní kékeré. Tí ògbóni bá dàgbà tó lọ síbi àgbà rè, ẹ̀jẹ̀ kékeré ló kéré jù àní mú lára ẹ̀. Mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi Elédùmarè tí mo ń sìn, mo fi búra fún yín.
Wọ́n máa ń sọ pé wọ́n gé orí ẹlòmíì la gbọ́.
Kò rí bẹ́ẹ̀, irọ́ ni, irọ́ pátápátá ni.
Tẹ́ ẹ bá wà nulẹ̀ tẹ́ ẹ ṣe ètùtù yẹ, kì í ṣe pé bóyá ìtàn kan lẹ ti yọnu ẹ̀.
Ẹ̀sìn ẹ̀ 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 kíní tí àwọn Kìrìsìtẹ́nì tán máa ń ṣe, wọ́n ní wọ́n ṣe ẹ̀sìn kẹyìn fún Àwọn ẹni tó bá kú, ẹ̀sìn kẹ́yìn làwa náà máa ń ṣe kó lè lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, kó lè dúró sápá ọ̀tún Elédùmarè.
Bẹ́ẹ̀ ni. Bàbá, ṣé ẹ̀sìn ògbóni, ṣé ìgbàgbọ́ ní àlùjánnà?
Gidi gan, àwa gbàgbọ́ nínú àlùjánnà tó yẹ pé bí mo ṣe wà yìí, tí mo bá kú lẹ́yìn bóyá bíi 100 years, tí mo bá lọ síbi tágbà rè, ọwọ́ ọ̀tún Elédùmarè ni màá wà.
Ọwọ́ ọ̀tún.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ̀yìn nǹkan máa rí pé nǹkan kan bẹ tẹ́ bá wa clear nísìn. Mùsùlùmí gbàgbọ́ pé tí ò bá ṣe ẹ̀sìn mùsùlùmí, wọ́n á gbàgbọ́ pé kò ní wà àlùjánnà. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ò ní wọ paradísì.
Bẹ́ẹ̀ làwa náà gbàgbọ́ wípé ẹni tí ò bá ṣẹ̀sìn ògbóni kò lè dúró láwọ̀ ọ̀tún Ọlọ́run.
Ọ̀rọ̀ dìgò bẹ́ẹ̀ nìyẹn o.
Kò lè dúró lọ́wọ́ ọ̀tún Elédùmarè.
Èwo la wá fẹ́ ṣe ń bẹ̀ báyìí?
Ṣe rí ilé ayé yìí, tẹ́ ẹ bá wò ó, ẹ mọ̀ wípé kó tó di wípé borrow course làwọn ẹ̀sìn tó kù. I will stay here to condemn any society or any religion. Let me put it like this. Mi ò lè jókòó sórí àpèrè mi láti condemn church or Mùsùlùmí.
mosque. Ṣùgbọ́n ẹ gbàgbọ́ ní eléyìí tẹ̀yìn ń sọ.
100%. Tó bá yẹ pé wọ́n ń gbàgbọ́ kọjá 100%, mo gbàgbọ́ ń bẹ̀.
Bàbá, ẹ bá mi tún nọ́mbà yín pè sà. Ẹ jẹ́ pé ó wà, mo ti ó wà níbí báyìí. Ẹ má jẹun fún bàbá níṣẹ́ ṣe. Ẹ̀yin yẹn wa, nọ́mbà tẹ̀fìlì bàbá bá sọ̀rọ̀ rèé: +2348132573388, +2348132573388. Nọ́mbà bàbá nìyẹn. Bàbá, kí ni nǹkan tẹ́ wá lè sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá lágbàńlá ayé nípa ògbóni? Ìtọ́ra àwọn èèyàn máa ń bẹ̀rù tí wọ́n bá gbọ́ pé ẹni tó kọjá yìí ológbóni ni, àyè yóò sì máa já. Wọ́n á ní kí ló fà á? Ìgbàkigbà tó bá rí tó bá akẹ́tì ẹ̀ ní ẹ máa kú kékeré ni. Àwọn kan dẹ̀ gbàgbọ́ pé ah, tó bá fi lè kú tán báyìí, pààtì ẹ̀ inú apá méjì tó ní ìkan tẹ̀ láwọn ológbóni lọ.
Tó bá jẹ́ pé báwọn aláìmọ̀kan ṣe gbàgbọ́ wípé tí ògbóni bá kú, wọ́n á kún, wọ́n á yorí, wọ́n á yọ apá. Ah, ògbóni tèmi sọ fún mi wípé èmi yóò máa wo ìwà tí ò máa wú ọ̀gbọ̀ lórí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ògbóni. Sunye tó bá jẹ́ wípé bọ́n ṣe ní lọ́kàn nìyẹn ní tiwọn láti wípé tí ògbóni bá kú, wọ́n ń yorí, wọ́n ń yẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n yapa, Bàbá bá ṣe máa gbọ́ nìyẹn.
Ọba ògbóni àgbáyé ni mí. Àwọn fámìlì mi ò ní rè kan náà mi tí n bá kú. Ẹni kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ wo ká tó lè pèèyàn lọ́ba ògbóni àgbáyé, ṣé ẹran mi gan só tó pín fún gbogbo àgbáyé?
Àgbáyé. Ah, kódà kó jẹ́ ìkànnà ẹyọ kọ̀ọ̀kan náà.
Tá bá ka gbogbo lédì tó wà lágbàáyé,
Àwọn ará Àfẹ́ àwọn ará Àfẹ́ nìkan kò tí ì tó wọn.
Tá a bá ka gbogbo lédì tó wà lágbàáyé, ó ń kálukú àgbà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò tí ì dínkù kankan.
Kí wá ló Kí ló fẹ́ kù fọ́mọ mi? Kí ló fẹ́ kù fún fámìlì mi?
Kó tó dérú gbogbo bí Ìbàdàn kankan yẹn, ara ó ti tán.
Ó ti tán.
Àwọn ará Èkó
Èmi gan èmi gan ó ti sádànù pé bẹ́ẹ̀ bá pa mí lẹ́ẹ̀ pa mí, ìjọba ògbóni àgbáyé.
Àmọ́ kẹ́ tó lè jókòó lórí àpèrè ọba ògbóni àgbáyé.
Sóyè kó tó wá di pé mo jókòó sórí ẹ̀, kò sí nǹkan tó jọ. Mo ti rí ẹni tí ó fẹsẹ̀ pa nínú ògbóni tó lọ síbi tágbà rè, tó jẹ́ pé lọ́dún náà, ìgbà tá a lọ sọ̀rọ̀ kẹ́yìn fún pé Elédùmarè bá tẹ́wọ́ gbà o, onílé mi ò gbọ́dọ̀ ra apá ọ̀tún ẹ̀ nítorí ẹni yìí ṣe dáadáa nínú ẹ̀sìn wa o, kó rọrùn wọ̀, kó dúró, kó jókòó, kó ṣe dáadáa, kó má lọ́nu ná. Ìgbà tá a débẹ̀, bàbá tí mo ń sọ ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀ pásítọ̀ ni wọ́n, àmọ́ bàbá ìfọwọ́gbọ́yà wípé olóògbóni ni kò sìn.
Nígbà ayé ẹ̀.
Lójú ayé ẹ̀. Àwa débẹ̀ ńjọ́ yẹn, gbogbo wọn ní, "Ah, wọ́n máa gérí bàbá àwọn." Wọn ṣe ìgbà tá a ṣe
Lẹ bá ní ẹ̀yin ò lórí kan gé o.
Àti ẹ̀ ṣe gbogbo rò tán. Ìgbà tá a ṣe gbogbo rò tán, mo wá lẹ́yìn ọmọ o.
Bàbá yín rè o.
Àti ẹ̀ ti gé orí àti gẹ́sẹ̀ àti gbé gbogbo ẹ̀ wá wò ó náà bá dé. Ìgbà tá a máa sí aníkan wo gbogbo wọ́n ṣe fi bàbá wọn sí.
Pààtì tí ò bá sí mẹ̀kẹ́ bí wálé rè.
Tí ò bá ti sí mbẹ̀, ẹ̀kú èrè wa ta ìṣẹ́jú wọn la ṣe sin bàbá wọn. Àtìgbà yẹn, gbogbo wọn ní a ẹ̀sìn tó dáa
Ṣé pé wọ́n ní ni tí gbogbo èèyàn máa ń gbọ́?
Wọ́n ní ni.
Ah.
Wọ́n ní ni, nítorí pé nǹkan tó fi le ní ìgbà ìwáṣẹ̀ ni wípé, ṣé ẹ mọ̀ pé nígbà ìwáṣẹ̀ kò sí ẹ̀sìn kankan, ògbóni lẹ̀sìn tá à ń sìn gẹ́gẹ́ bí church and Muslim.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà tí àwọn òyìnbó dé láti là wá lójú, mùsùlùmí dé, Kìrìsìtẹ́nì dé, tá a gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, òun ló fa nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń kálukú ọ̀rọ̀ tán fi wá tákù wa. Òun ni ó ń jà lẹ́rìnrìn dìsìn wípé wọ́n ń yorí ni wọ́n ń yọ nǹkan, wọ́n fi nǹkan yẹn dẹ́rù bà àwọn èèyàn káwọn èèyàn lè sá lọ sí mùsùlùmí, ká lè sá lọ sí Kìrìsìtẹ́nì ni. Kò sí nǹkan méjì ń bẹ̀.
Ah ah.
Pé kò sí pé ẹ̀yà ara kan wọ́n máa ń yọ.
Kò sí nǹkan tó jọ.
Wọ́n á ní à wọ́n ti gbókun onítàn wọlé lọ, àwọn olóró ti dé o.
Bẹ́ẹ̀ni.
Àwọn oníṣẹ̀ṣe ti.
Nǹkan táwọn èèyàn tó fi ń nígbàgbọ́ pé nǹkan burúkú náà ń ṣe ń bẹ̀ àbí nǹkan kò rí bẹ́ẹ̀ o. Nǹkan fi nígbàgbọ́ bẹ́ẹ̀ ni wípé tẹ́ ẹ bá jògbó ni, tí gbogbo àwọn èèyàn bá ti ń tọrọ nǹkan kan lọ́wọ́ yín, yálà bóyá community kan wà tó yẹ kí ẹ wá bá wa ṣe bọ́ òsì, ẹ̀dẹ̀jọ́ olóṣèlú ògbóni dẹ̀ níyín, wọ́n wá sọ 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 sọ, àwọn èèyàn bíi wọ́n ti bá yín sọ̀rọ̀, ẹ̀ gbọ́, ẹ̀ gbà láti gbé nǹkan yẹn wá. Example ni mo ń ṣe.
Ó yé mi sà.
Wọ́n wá wá sọ́dọ̀ mi pé ah,
Bàbá, ẹ gbà wá o.
Ọba ògbóni, ẹ bá ẹni báyìí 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 sọ̀rọ̀, ẹ̀yin dẹ̀ jẹ́ ọmọ kó ayé ẹjọ́ ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ ẹjọ́ ògbóni. Mo wá pè é lọ́wọ́ kan pé ah, wọ́n ń pè ọ́ níbi báyìí látijọ́ yìí pé kò gbé nǹkan báyìí.
Ṣé pé èèyàn lè jẹ́ alákọ̀wé tí ẹ̀ sì ní mọ̀pọ̀ wà ní ẹgbẹ́ ògbóni?
Yes, dáadáa dáadáa.
Èmi rò pé babaláwo nìkan ní máa ń ṣe ẹgbẹ́ ògbóni.
Irọ́ o, irọ́ o, kò sí ẹ̀yà tí ò sí, àti mùsùlùmí ni àti kan.
Táwọn àánú ẹgbẹ́ ògbóni.
Bẹ́ẹ̀ ni, táwọn àbẹ̀ tájọ́ ń ṣe pọ̀. Ṣùgbọ́n nǹkan kan tí ayè ò gbà mí ni wípé, tó jẹ́ pé onílé ò fún mi láàyè láti sọ ni wípé mi gbọ́dọ̀ dárúkọ ẹnì kankan.
Ìyẹn dàbí mọ̀ sínú.
Bẹ́ẹ̀ ni, lélẹ̀ tó jẹ́ pé tí n bá wá pè é lọ́wọ́ kan pé nǹkan báyìí ni amọ̀fẹ́ ń bi báyìí, kò ní tójọ́ kejì, kò ní tójọ́ kẹta, nǹkan tó ti ń bẹ̀bẹ̀ lá bí ọdún kan sí, ẹ wàá gbé lọ bẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ ẹ ti ọmọ.
Òun ló wá jẹ́ káwọn èèyàn nígbàgbọ́ wípé ìmùlẹ̀ ni.
Pé tí o bá símùlẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì jẹ́ pé ayọ̀bọ̀ bàbá kí ní òun fẹ́ jọ ìmùlẹ̀ náà lóòótọ́, ó sì á jẹ́ pé ńgbà tẹ̀yìn kò ní tán, ọ̀dà àwọn èèyàn lòun sì dẹ́yìn lòun.
Ẹ ṣé, mo dúpẹ́. Ìdí tó fi jọ ìmùlẹ̀ ni wípé ògbóni ò gbọ́dọ̀ dalẹ̀ ògbóni. Tí ọmọkú ayé bá wà níbì kan sìn báyìí, tán bá ń jà ń bẹ̀, tí n bá débẹ̀, tí n bá sọ fún un pé ó tó, ó gbọ́dọ̀ tó ni. Ṣebí nígbà ìwáṣẹ̀, ògbóni ló ń dájọ́ ìlú. Ògbóni lọ́yà, ògbóni ni lọ́yà. Ayédáyé ọ̀làjú Ni lọ́yà wà, ní gbogbo ẹ̀ wà.
ni lọ́ọ̀yà wà.
Inú ẹ̀sìn ògbóni ni gbogbo nǹkan yẹn ti jáde. Àwa la dẹ̀ ní sùúrù jù, nítorí wípé kógbóni tó lè bínú, ẹnìyẹn ti fọwọ́ gún ẹnìyẹn nímú.
Ó ti fọwọ́ ní mú ni.
Òní.
Bàbá, ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn olóògbóni tó bá jẹ́ pé wọ́n ń ṣi ipò ògbóni lò láàyè tí wọ́n bá wà?
Ṣé rí, ìmọ̀ràn kan tí mo ní sí fún àwọn olóògbóni ni pé lóòótọ́ wọ́n ń ṣipò lò. Téèyàn bá dẹ̀ ṣipò lò, ó ṣeé ṣe wọ́n ní téèyàn bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ó ṣeé ṣe kó rí nǹkan tí ò yẹ kó rí. Ṣé rí gbogbo àwọn ọmọ kéékèèké tí àwọn ẹ̀ tí ẹ lè rí wọn nínú ògbóni ìgbà wáṣẹ̀ náà, torí inú ògbóni ìgbà wáṣẹ̀ ń gbogbo wọn ti jáde, bíi pé èèyàn kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ yẹn tán, ó wá lọ dá tiẹ̀ lẹ̀, gẹ́gẹ́ bí tá bá wo church, téèyàn bá tó kúrò Á lọ dá tiẹ̀ lẹ̀.
Kúrò lábẹ́ tó kúrò lábẹ́ pásítọ̀ kan.
Ṣe rí mọ̀ràn tí màá kàn fún àtọkùnrin àtobìnrin tó jẹ́ olóògbóni ni wípé gbogbo ẹni tó bá ti ń gbà lámọ̀ràn láti borúkọ ògbóni jẹ́, onílé mi ògbódò ọ̀rá bà lórúkọ jẹ́. Mo wá gbà yín lámọ̀ràn gẹ́gẹ́ bí ọba ògbóni àgbáyé, torí pé ẹlòmíì, ẹ̀rẹ́ lòmíì àló ń jóye ògbóni, ìgbà yẹn ló máa kó ìtagbè láwọ agbádá, á kó lẹ̀kẹ̀ sọ́rùn, ìgbésẹ̀ tí wà lórí ẹ̀ la bọ́ sórí ọ̀kadà, torí kì í ṣe nǹkan tó jẹ́ wípé wọ́n ń gbé yanya. Adé tó wà lórí mi, adé ògbóni ni. Lélẹ̀ tó jẹ́ pé èmi máa ń sọ wípé ológbòni kò lẹ́tọ̀ọ́ láti dé adé lọ bá ọba àlù nínú palace. Ìwà ọ̀dàlẹ̀ ni. Ó ní nǹkan tí ológbòni yẹn tó fẹ́ ṣe sọ́ba àlù yẹn, ó fẹ́ pa ọba àlù yẹn ni.
Ṣé pé tẹ́ bá fẹ́ lọ sọ́dọ̀ ọba bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ ní dé adé lọ sí?
Bẹ́ẹ̀ ni. Láíláí, torí wípé nínú ìtàn kan bẹ̀, ó ní nǹkan tó fà á bẹ̀ nígbà ìwáṣẹ̀.
tó yẹ pé Ọkàn ra wọn láwọn ibì kan.
Bẹ́ẹ̀ ni, lélẹ̀ tó jẹ́ wípé nígbà ìwáṣẹ̀ tó jẹ́ wípé ògbóni ló ń sọ̀rọ̀ fún ọba. Tí ògbóni bá sọ̀rọ̀ fún ọba, tí ọba wà wò kọ́ba yẹn ò ṣe nǹkan táwọn ní kó ṣe nǹkan kan, tán bá dé adé, tán bá lọ fi bá ọba yẹn ní orí àpèrè tí ọba yẹn wà, ó ní nǹkan kan tán máa sọ. Tán bá débẹ̀, ọba yẹn ó ṣeé ṣe kó mọ̀ kíje. So that is why la fi ń tẹnu mọ́ wípé ològbóni ò ní ẹ̀tọ́ láti dá adé. Ògbóni tó bá dé adé náà bá ọba lórí ìtẹ́, gbogbo wa mọ̀ wípé ìyẹn ọba tó bá ṣètùtù ẹ̀ tó pé, gbogbo wa mọ̀ wípé ìkàlọ́ ògbóni yẹn fẹ́ ṣe fún ọba yẹn.
Ó fẹ́ ṣèkà fún ni. Tó fẹ́ ṣe fọ́ba.
Ṣé wá rí àmọ̀ràn tí máa kàn fún gbogbo ọmọ kó ayé ọmọ rọ̀ lọ́jọ́ Ọmọ ọ̀rọ̀ ohun gbogbo ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀, ọmọ ṣíṣe ń rojú, àìṣe ń bẹ̀bẹ̀, ó débẹ̀ tán, ó dáa pọn, iwájú ló ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. Mo wá ṣe ládùúrà pé gbogbo ọmọ kú ayé tó bá fi òótọ́ sọ, tó bá fi òótọ́ ṣe, iwájú ló máa máa lọ. Àmẹ́lẹ̀ tó bá tún fi ìkòkù ṣe, tó jẹ́ pé irọ́ ló fi ń ṣe, ó máa padà sẹ́yìn ni. Ẹ ìyá mi àwa máa ta, àwa rò pé ìtalẹ̀ ló ń ta òun ni pé àmọ̀ràn tí màá gba gbogbo lé, tí màá gba gbogbo àgbáyé pátápátá ni pé gbogbo ìwọ tó o bá ń fògbó ní lu jìbìtì, ojúmọ́ kì í mọ́ kéni ni mọ́ ní o, irú ẹni bẹ́ẹ̀ ò ní ní mọ́ o. Mo wá gbà lámọ̀ràn, mo gba gbogbo ẹni tó ń fògbó ní lu jìbìtì tó rẹ́lòmíì tí ò tiẹ̀ sògbó ni rí, a máa pèrè ẹ̀ lógbó ni, a máa ṣe kó ń kálukú kó kọ́wọ́ ọmọ ẹ̀ bọ́ sọ, kó ní kálukú kó kọ́wọ́ ọmọ ẹ̀ bọ́ sọ. Àmọ̀ràn tí màá gbà wá ni wípé ẹ jẹ́ ká fòótọ́ ṣe é. Òtítọ́ nìkan ló bá mọlẹ̀ dé fẹ̀. Ẹ jẹ́ á fi òtítọ́ ṣe é. Bí aṣíwájú ṣe ń fòótọ́ ṣe é, gbogbo ọmọ ẹ̀yìn, ẹ jẹ́ ká fòótọ́ ṣe o. Àmọ̀ràn tí màá gba gbogbo
Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí kí wá yọ̀ǹda yín.
Ọba Adéyínká Àdìsá Ṣàngóládé Arífánlájogún, tí mo jẹ́ ọba ààrẹ ògbóni ìgbà ìwáṣẹ̀ fún gbogbo àgbáyé.
Àgbàláyé tó. Ẹ ṣé bàbá, kọ́ ló ń jẹ́ kí ara yín pẹ́.
Àṣẹ o.
Ẹ ṣé o.